Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lọ́jà, oníṣẹ́ ọwọ́, oníṣòwò Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin tí èmi Alájà Bàdíjà Adépéjú Bákàrè tí mo jẹ́ ìyálọ́jà general òkè, tí bàbá wa Alhaji Nurain ọmọ eléníyàn, bàbá lọ́jà general yọ, ìyá wa Alájà Ajíwùmí Sàdíà Fúkàní, wọ́n jẹ́ ìyálájẹ́ general Ọ̀yọ́ State.
Ẹ káàsán o, ẹ kú ilé o, ṣé dáadáa la bá yín o? Ẹ ti ní ká wá sílùú Ọ̀yọ́, ẹ ti dé ìlú Ọ̀yọ́ báyìí o. Àṣẹ, àṣẹ. Pẹ̀lú gbogbo èrò àti gbogbo èèyàn tí mo rí yìí, kódà ó nǹkan ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Ẹ ṣeun o, a dúpẹ́ o, ẹ ṣeun gan-an, ẹ ṣe fún ìfẹ́ tẹ́ fi hàn wá. Ah, eléyìí yà wá lẹ́nu, eléyìí gan bọ́ọ̀ì, eléyìí ga jù.
Ẹgbẹ́ ọlọ́jà, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ọ̀sẹ̀wò oníwọ̀nì, ẹsẹ̀ kábíyèsí bọ́lá òfin, ọyọ ẹsẹ̀ lẹ́ẹ̀kan sí i, ọyọ kẹ̀kẹ́, kábíyèsí ikú bàbá yèyé.
So ẹ ṣé, wọ́n fi ìdúpẹ́ wọn ránṣẹ́, wọ́n dẹ̀ ní kí n bá wọn kí yín, kí n kí gbogbo ènìyàn pátápátá, gbogbo àwọn tó wà níbí àti àwọn tí wọn ò lè wà níbí tó wà lọ́jà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ọpẹ́ wa ránṣẹ́ sí wọn. Ìyálọ́jà, ẹ ṣé o, ẹ ṣeun gan, adúpẹ́ o, ẹ ṣé gan ni, adúpẹ́ dúpẹ́ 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 fún gbogbo nǹkan ribiribi tẹ́ ń ṣe, gbogbo ẹ̀ là ń gbọ́. Ọlọ́run ọlọ́jọ́ òní á pè yín lérè iṣẹ́ yín. Ẹ ṣé o, bàbá lọ́jà, ẹ ṣeun gan-an, adúpẹ́, ẹ ṣé o, ọwọ́ yín á máa ròkè. Ìgbà tí yín lágbára Ọlọ́run, gbogbo oníṣòwò pátápátá ni wọ́n á máa rí ṣe. Ẹ ṣeun o, ìyálájé Ọ̀yọ́, ẹ ṣeun, adúpẹ́, ẹ mà ṣeun o, ẹ ṣé, adúpẹ́, ẹ ṣeun, adúpẹ́, Ọlọ́run á máa bùkún fún yín. Mo wá kí gbogbo ọlọ́jà pátápátá, gbogbo oníṣẹ́ ọwọ́, gbogbo oníṣẹ́ òwò, wá mú gbogbo nǹkan tẹ́ ẹ mú wáyé, àpò náà lágbára Ọlọ́run kò ní gbẹ o. Ibi tẹ́ ẹ ti mú owó náà, Ọlọ́run Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ òní á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ máa rí ṣe o, ẹ rèrè jẹ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ní àkókò tí kábíyèsí wa yìí, gbogbo yín pátá lẹ máa rí ti yín ṣe o. Jù lábẹ́ ibi tẹ́ ti wá mú àbùdí ní tòkun, lágbára Ọlọ́run, Ọlọ́run á tún máa bùkún fún yín. Mo ní ọ̀dá itọ́ òkun dá ẹnu.
Àṣẹ.
Àdúpẹ́, ẹ ṣeun gan ni. Ìyálọ́jà gbogbo tọ̀yọ́. Wọ́n nà ló ní ìyálọ́jà. Wọ́n nà ló ní bàbá lọ́jà. Wọ́n nà ló ní ìyálájé.
Ìyá wa wà pẹ́. Ìyá wa wà pẹ́ o. Wà pẹ́ fún wa. Wà pẹ́ fún wa, wà pẹ́ fọ́mọ rẹ̀ ìyá. Ojú ẹgbẹ́ kì í fọ́. Jẹ́jẹ́. Ojú ẹgbẹ́ kì í fọ́. Wà pẹ́ fún wa. Wà pẹ́ fún wa, wà pẹ́ fọ́mọ rẹ̀. Kábíyèsí bàbá yẹn. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. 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 Èyí àwí yẹn, àárọ̀ àárọ̀ máa. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Kábíyèsí bàbá yẹn. Àkànní ọ̀sà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.